Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti nàka ẹ̀sùn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ti sọ ìjánu ọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nù. Ilé ẹjọ́ gíga ni wọ́n ti pàṣẹ wípé kí wọ́n gbé ẹsẹ̀ lé gbogbo àwọn dúkìá Godwin Emefiele. Ìjọba ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé igi dínà ayẹyẹ ìkójáde àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ náà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ni ó ti gbóṣùbà káre fún àwọn ọmọ ológun àti iléeṣẹ́ ọlọ́pàá. Bákan náà ló ṣe ìdárò ẹni tí ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Alex Iwobi ló ti sọ di mímọ̀ pé òun kò kábàámọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolongo ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Oyèmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti ké gbàjarè sókè nípa ohun tí wọ́n ṣe àpèjúwe gẹ́gẹ́ bí ohun tí ó dàbí ìyànsípò lọ́nà àìtọ́ láti ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀. Eléyìí ló jẹyọ nínú àròkọ èyí tí ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ náà, Bọ́lájí Abdullahi, tí ó fi léde wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kí àwọn ẹni tí wọ́n bá ṣiṣẹ́ jẹ́ kí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ̀ wípé bóyá ó sì kájú òṣùwọ̀n láti wà ní ipò náà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú pé ẹgbẹ́ òṣèlú yìí ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn nǹkan kan wà nípa ti ohun tí ó ń lọ nílànà ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ààrẹ á pàṣẹ wípé kéèyàn kan wà ní ipò, àwọn èèyàn kan kò sì ní tẹ̀lé àṣẹ náà, tí wọn yóò sì máa dá ọwọ́ wọ́ lápá ọ̀dọ̀ tiwọn. Wọ́n sọ eléyìí di mímọ̀ pé eléyìí ni ó ti dàbí ohun tí ó ní ṣe pẹ̀lú wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò kájú òṣùwọ̀n, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò mọ ẹni tí ó ń yan àwọn èèyàn sípò mọ́ pẹ̀lú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tí ó fìdí kalẹ̀ sí olúùlú ilẹ̀ wa Àbújá, Supreme Court, ni wọ́n ti sọ di mímọ̀ pé kí wọ́n gbé ẹsẹ̀ lé ohun tó ní ṣe pẹ̀lú àwọn dúkìá ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà ilé ìfowópamọ́ gbogbogbò ní orílẹ̀-èdè Nàìjíríà, Godwin Emefiele. Gẹ́gẹ́ bí ilé ẹjọ́ náà ṣe ti ń ṣe ìdájọ́ yìí lórí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe pàṣẹ ṣáájú pé kí wọ́n dá ẹjọ́ náà dúró. Ní báyìí, àwọn ìgbìmọ̀ márùn-ún tí wọ́n jẹ́ adájọ́ ní ilé ẹjọ́ gíga náà tí adájọ́ àgbà Ibrahim Saulawa ń ṣe léwájú fún ni wọ́n sọ dímọ̀ pé ìpinnu yìí ló lọ ní ìbámu pẹ̀lú àwọn nǹkan kan èyí tí wọ́n gbé yẹ̀wò ní ìlànà ilé ẹjọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì sọ dímọ̀ pé ní báyìí wọn yóò máa fi òpin sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Godwin Emefiele pẹ̀lú àṣẹ tí ilé ẹjọ́ gíga pa yìí. Ilé ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti fi òfin de gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ayẹyẹ ìkójáde àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọ̀dọ̀ ẹnìkan tó jẹ́ igbákejì adarí fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́, ní orúkọ ẹni tí ń ṣe alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ti girama ní ìpínlẹ̀ náà. Wọ́n ní àṣẹ yìí ni wọ́n ti fi ránṣẹ́ sí gbogbo àwọn ọ̀gá ilé ẹ̀kọ́ lọ́lọ́kan òjọ̀kan, tí wọ́n sì pagi ìkìlọ̀ wípé ẹnikẹ́ni tó bá tàpá sí òfin náà ni yóò jẹ iyán rẹ̀ níṣu. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú pé eléyìí wáyé látàrí àwọn ìwà kan èyí tí àwọn akẹ́kọ̀ọ́ yìí ń wò lẹ́yìn tí wọ́n bá parí ètò ìdánwò wọn. Gẹ́gẹ́ bí àjọ náà ṣe ti wá pa á láṣẹ wípé wọ́n ti ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, tí wọ́n sì sọ di mímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ló tún lọ ní ìbámu pẹ̀lú àwọn nǹkan tó wà nínú ìwé òfin ètò ẹ̀kọ́ ti ìpínlẹ̀ Jigawa. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ènìyàn tí wọ́n rí gbà padà lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Òdòdó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú fọ́nrán kan tí ó gbòde kan wípé gómìnà Usman Ododo ni ó gbàlejò ẹni tí í ṣe ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà àti òṣìṣẹ́ àjọ NECO lẹ́yìn tí wọ́n gba ìtúsílẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé gómìnà ni ó darapọ̀ mọ́ àwọn olórí ẹ̀ṣọ́ ààbò láti gbà wọ́n wọlé sí ilé ìjọba. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ẹni wọ̀nyí wọ́n rí gbà padà láyọ̀ àti àlàáfíà lẹ́yìn tí àwọn agbébọn rìn kọlù wọn níbi tí wọ́n ti ń ṣe ètò ìdánwò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Kogi lọ́jọ́bọ̀ Thursday wípé àṣeyọrí yìí wáyé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ológun, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́, iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn fìjìláńtẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àjọ NECO ni wọ́n tú jáde láti wá tako ìròyìn ẹlẹ́jẹ̀ wípé ibùdó náà ló jẹ́ ayédèrú ibùdó. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Túnjí Dísù, ni ó ti ṣe ìdárò ọ̀kan lára àwọn ọlọ́pàá, Sergeant John Abena, ẹni tí ó jáde kúrò láyé níbi tí wọ́n ti ń gbìyànjú láti dóòlà àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Dísù, ẹni tó gbóṣùbà káre fún iṣẹ́ takuntakun tí àwọn ọlọ́pàá tó kù ṣe fún ohun tó jẹ́ àṣeyọrí ńlá. Bákan náà ló sọ dímọ̀ lọ́jọ́ Ẹtì Friday lásìkò tó ń gba àlejò àwọn ọlọ́pàá wọ̀nyí. Níbẹ̀ ni ó ti kí wọn wípé wọ́n kú iṣẹ́ takuntakun, tí ó sì sọ dímọ̀ pé ṣáájú ni wọ́n ti ṣe àdúrà fún ọ̀kan lára àwọn èyí tó jáde kúrò láyé níbi ìṣẹ̀lẹ̀ ìdóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé inú òun dùn fún àwọn àṣeyọrí wọ̀nyí, tí ó sì jẹ́ kí àwọn máa gba oríyìn lọ́tùn lósì. Bákan náà ló sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn tí ó farapa láàrin ara wọn ní ìjọba tí ń mójútó, tí àwọn sì rí wípé wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń gba ìtúsílẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe ọ̀gá ọlọ́pàá fún orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà, Alex Iwobi, ni ó ti sọ di mímọ̀ pé òun kò kábàámọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà kò kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé àwọn nǹkan wọ̀nyí ni ó máa ń ṣẹlẹ̀ ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, àti wípé ohun tí òun kábàámọ̀ ni pé òun kò láǹfààní láti gba ìdíje AFCON, gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Bákan náà ló sọ pé òun kò lè gbàgbé nígbà tóun bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè DR Congo, nígbà tí Sunday Oliseh sì jẹ́ akọ́nimọ̀ọ́gbá wọn nígbà náà. Ó ní ìrírí tí ó dára ni òun ní ní ìgbà náà, àti pé òun ti ṣojú fún orílẹ̀-èdè England tẹ́lẹ̀ rí, nítorí náà ló ṣe rọrùn fún òun. Bákan náà ló sọ̀rọ̀ nípa Austin JJ Okocha gẹ́gẹ́ bí ẹni tó ṣe bẹ́ẹ̀ ṣe ìrànlọ́wọ́ fún ìrìn àjò wọn láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàmìtì.